Nígbà mo jí láàárọ̀ yìí, mo check gbogbo Nigerian paper, mo wo news, mi ò rí kankan nú wọn tó sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Ogun State lánàá nígbà tá a ṣe rally wa níbẹ̀, ó máa ga o. So Nigeria media hate Yorùbá Nation débi pé kọ́tẹ̀ máa sọ pé a ṣe rally nínú Ogun State. Anyway, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, a máa show ẹ lórí social media. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń wò, please help us share it. Ẹ bá wa share, ẹ share, ẹ share títí gbogbo máa fi dọ́dọ̀ wọn. So kójú lè tì wọ́n. Vanguard, the Guardian, gbogbo àwọn pépà tó wà Nàìjíríà, kò sí kankan tó lè show ẹ. Even though lórí news lẹ́ni, kò sí kankan nínú wọn tó sọ̀rọ̀ nípa ẹ̀. A dẹ̀ ṣe nǹkan tó tó yẹn nínú Ogun State ní Abẹ́òkúta ní àná. Ó ga o. Anyway, if you are watching this program, follow us on The Magazine TV on Facebook, on YouTube. Follow us and subscribe with us and like our page and leave the comment at the end of the video that we are going to show. Thank you. Bye.
Àmọ́ Yorùbá ìmọ̀lẹ̀ ńlá àgbà adúláwọ̀. Interchange la wà nílùú Abẹ́òkúta. Dr. Arẹ̀mọ́ wà ń bí, gbogbo ọmọ ẹgbẹ́ ogun ìmọ̀lẹ̀ la wà ń bí. Àbá mi wà ń bí báyìí. Gbogbo ilé àwa ti jáde tán. Yorùbá nation, no going back. Ee, lẹ́lẹ́ ni yóò máa fẹ́ àṣìyá o, Yorùbá nation. Àwọn olè bàbá tẹ́ntẹ́n Olúmọ̀ Akẹ́bálọ́lá JP bí ayé ẹ̀. No going back.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Ìgbòho ṣá.
Yóò gbé àti palẹ̀ iná àti palẹ̀. Ẹni tó bá tẹ́ lọ́rùn kó lọ kú sínú sálángá àti palẹ̀ iná. Ẹni tó bá ti tẹ́ lọ́rùn kó lọ kú sínú.
Ọjọ́ oníṣẹ́ oṣù ni ó ní gbowó kàbá máa jọ́nà pa ó gbà kọ́bọ̀. Nípa ò ní gbà.
Iye o, ó yá, ìlú tiwa lélẹ̀, ìyàwó sínú Nàìjíríà mọ́ o. Ẹ ti gbọ́, live and direct ni o. Ó yá, gbogbo ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì, ó yá, ẹ máa wò. Ó yá, kò lè ṣe é, kò lè ṣe é ṣe òun rèé o. Yorùbá Nation rèé, ó dúró rèé, ó dúró pa.
Wọ́n ò ní dúró wò.
Níbo? Kò possible. Ẹ o, àwa tẹ̀tẹ̀, àwa tilétilé ni o, èrò rèé o, àwọn ọmọ Yorùbá.
Àwa ọmọ Yorùbá àjìjàgbara ọ̀tákù àwáyè. Àwọn ọmọ Yorùbá àjìjàgbara ọ̀tákù àwáyè. Àwa ní rally tí a ń ṣe ní Ogun State lọ́wọ́lọ́wọ́ báyìí ní Abẹ́òkúta. So àwa ní Kọ́bápẹ́ báyìí níbi tí a ti ń ṣe rally. Ẹni náà ti rí bó ṣe ń lọ. Àwọn èèyàn jáde tán, àwọn èèyàn jáde tán o. A ti sọ pé àṣẹrú mọ́. Àwọn èèyàn jáde tán, so
Wọ́n tó pọ̀ lẹ́yìn gan.
Orí òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́ ní kíákíá báyìí. Wọ́n ti rí wọn, àwọn èèyàn ti wà ńlẹ̀, àwọn èèyàn jáde tán. So pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ tó jáde tán. Yorùbá Nation, no going back. Ìgbòho ṣà, iṣẹ́ ń tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni a wà ní Abẹ́òkúta lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ti rí bó ṣe ń lọ. Ẹ rí, ẹ ti rí. No more Nigeria, no more Nigeria.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Owó yóò. Ìlú Abẹ́òkúta la wà yóò. Gbogbo ọmọlẹ̀ Yorùbá. Àparapọ̀ wá ní o.
Àti tọ́ba àṣẹrú mọ́. Gbogbo ẹgbẹ́ lọ́lọ́kan òjọ̀kan àti Yorùbá àtàtà àti ọmọ akin Yorùbá, ọmọ Yorùbá jìjàngbara akọ ayapa gan.
Àtọ́ba àti ìjòyè.
Abẹ́òkúta la wà lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀tá kú àwáyè, ọ̀tá kú àwáyè, ọ̀tá kú àwáyè. Ọ̀tá ilẹ̀ Yorùbá ló máa kú, àwa máa yè pérégedé.
Movement ó sì ń lọ náà ni o, àti ìdè Kútọ̀, Kútọ̀ là ń lọ báyìí. Mọ́tò ń pọ̀ lẹ́yìn bíi mad. Gbogbo state ló wà níbí, gbogbo Yorùbá state. Iwájú gómìnà ọ́fíìsì Ogun State la wà yìí.
Ẹ má bẹ̀rù, ó dé padà.
Àwa rèé o, adúpẹ́ o, adúpẹ́ pẹ́ òkun ẹ. Yorùbá nation no going back, Yorùbá nation no going back. Odò àgbèwà kò ní gbọ̀dàlẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ àwa ti bọ́nu Nàìjíríà o, a ti bọ́nu wọ́n Nàìjíríà o, wọ́n Nàìjíríà irọ́, wọ́n Nàìjíríà tí ò síná, wọ́n Nàìjíríà tí ò sómi, wọ́n Nàìjíríà tí ò sóúnjẹ, tí nǹkan ń wọ́n. Ẹ wo dọ́là bó ṣe ń rise, ẹ wo dọ́là bó ṣe ń rise. Wọ́n Nàìjíríà tí ò sí kíní, tí ò favour wa, àwọn Hausas nìkan ló ń favour. Ẹ wo tẹ bá lọ sílẹ̀ wọn lọ́hùn, ẹ wo títí wọn bí ó ṣe rí. Ẹ má bọ̀ ń Ṣàngó bíbà Ifọ̀ kẹrí bí ogun ọ̀nà ṣe rí, most especially this Ogun State lásán. Ẹ má bọ̀ ní Ogun State yìí kẹ wo bó ṣe rí. Yorùbá nation la fẹ́ o, odò àgbòhà kò ní gbọ́dàlẹ̀. Yorùbá nation no going back.